Wípé agbára ò ní kúrò lọ́dọ̀ Amẹ́ríkà lọ há kúrò.
Allahu Akbar.
Agbára ó shift, ó fẹ́ wo, ó kọ́ ó.
Power yóò shift.
Yóò máa shift, yóò shift kúrò ní Amẹ́ríkà yẹn west, yóò shift lọ sí east.
Ah.
Ah, ah.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ sì ni ète ni l'Amẹ́ríkà fi gbọ̀gá ló fi di super power lọ́dọ̀ ọ̀gá ẹ̀. Ọ̀gá náà wá rí i pé ah, ẹ̀yìn sister, ọba sọ di sister ni pé chairman ìṣó òun tẹ̀lé wàhálà ogun ló fà á. Ẹ̀ wá wò pé Amẹ́ríkà, kí l'Amẹ́ríkà fi jẹ́ super power? Ṣé Amẹ́ríkà ń lo gbogbo, ṣóun ló ń ṣe gbogbo nǹkan ni? Amẹ́ríkà kọ́ ló ń ṣe.
Anakumullah.
Amẹ́ríkà kọ́ ló ń ṣe. Ẹni tó sọ Gẹ̀ẹ́sì di super power,
Anakumullah.
Gẹ̀ẹ́sì ò ní nǹkan kan.
Wọ́n yóò máa wò pé gbogbo nǹkan tó ń lọ láyé yìí nísìn, kí ló kàn wá ń bẹ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí? Ọ̀rọ̀ Amẹ́ríkà, ọ̀rọ̀ Iran, ọ̀rọ̀ Israel, pé èwo la fẹ́ mú bẹ̀ gan? Sórígun ti Islam ni àbórígun ti ìsàníyà? Kọ́nà kó járí bàbá pé.
Ayé lágbé ká tó sọ̀rùn.
Anakumullah.
Ayé láṣẹ òun wọ́n ní pé mo fẹ́ kírun, mo fẹ́ kírun. Báwo ló ṣe fẹ́ kírun tó tíbẹ̀ ò gbà kò fọkàn balẹ̀ fún ẹ? Wa iza qumtum ila salat wa iza ma'anantum faqimu salata.
Inna salata kanat ala al-mu'minina kitaban mawquta.
So ìbéèrè yẹn ọdún tún béèrè tún béèrè.
Naam. Gbogbo ohun tí ń lọ láyé sá.
Gbogbo nǹkan tó ń lọ láyé.
Anakumullah sá.
Hey. Mo láyé láṣẹ ká tó sọ̀rùn.
Bẹ́ẹ̀ ni sá.
Tó o lè sọ pé nǹkan tó ń lọ òkàn ẹ́. Ẹ̀sìn lèmi sí o, ẹ̀sìn kíni?
Allahu Akbar.
Nǹkan tó dẹ̀ ń lọ, o ò lè máa fojú ẹ̀sìn wo gbogbo ẹ̀. O
Anakumullah.
Èyí tó ń lọ, ẹ̀ ń sọ̀rọ̀ Amẹ́ríkà, ọ̀rọ̀ Iran, ọ̀rọ̀ Israel.
Anakumullah. Anakumullah sá.
Kò sí wá pé ah, èyí tí wọ́n ń fà yẹn ọ̀rọ̀ ẹ̀sìn ni. Èyí tí wọ́n ń fà yẹn ọ̀rọ̀ ẹ̀sìn. Olórí Amẹ́ríkà Trump yóò bọ́ta, yóò ní àwọn Christian kíní kan ó wà nínú Bible, ó ṣe kíní kò tó kọ́kọ́ kó sínú Bible, kọ́kọ́ fi wọn ara ẹ̀wò.
Allahu Akbar.
Ààrẹ sọ pé Iran yìí, mùsùlùmí ni wọ́n o. Ṣùgbọ́n tó ti jẹ́ mùsùlùmí yẹn, ṣé Islam ní kí wọ́n máa ba nǹkan jẹ́?
Akramakumullah sá.
So méjèèjì wàá gbé wò.
Akramakumullah.
Àwa dúró sórí pé ta ló ń ṣòótọ́, ta ló ń tayọ ààlà.
Allahu Akbar.
Al-Qur'an dẹ̀ sọ fún wa wípé wa in ta'ifatani minal mu'minina iqtatalu. Ó gbé lórí pé mùmìnì méjì tí wọ́n bá ń jà, fa aslihu bayna akhwaykum, ẹ ṣàtúnṣe láàrin wọn. Wa in bagat ihdahuma ala al-ukhra, tí kan bá wá tayọ ààlà.
وإن طائفتان من المؤمنين اقتتلوا فأصلحوا بينهما فإن بغت إحداهما على الأخرى فقاتلوا التي تبغي حتى تفيء إلى أمر الله فإن فاءت فأصلحوا بينهما بالعدل وأقسطوا إن الله
يحب المقسطين.
Ọlọ́run fi yẹn èyí tó kọ́kọ́ pàtàkì lọ́lọ́run kọ́kọ́ ti ṣáájú.
وإن طائفتان من المؤمنين اقتتلوا
Táwọn mùmìnì ẹgbẹ́ kìíní ẹgbẹ́ kejì tí wọ́n bá ń jà,
فأصلحوا بينهما فإن بغت إحداهما على الأخرى
ẹ ṣàtúnṣe láàrin àwọn méjèèjì. Tí kan bá wá kọjá àlà
Naam.
على الأخرى فقاتلوا التي تبغي حتى تفيء إلى أمر الله.
lórí kejì, Ẹ wá pawọ́pọ̀ lórí ẹni tó kọjá àlà yẹn títí tí ó fi darí lọ sọ́dọ̀
Allah.
وإن فاءت فأصلحوا بينهما بالعدل وأقسطوا إن الله يحب المقسطين.
tó bá darí lọ sọ́dọ̀ Ẹ wá ṣàtúnṣe pẹ̀lú dọ́gbadọ́gba, kẹ́ ṣàtúnṣe láàrin wọn. Ọlọ́run fẹ́ràn ẹni tó bá ń ṣe dọ́gbadọ́gba. Ìyẹn ẹ̀kọ́ tó kọ́ wa nìyẹn. Tí mùmínì méjì bá ń jà, ó gbé níbẹ̀ yẹn tó ga jù.
Naam. Akramakumullah.
Màá ní ẹ̀ ní pé tí èèyàn méjì bá ń jà,
Anakumullah. Torí jà ò ní wá láàrin ẹnìkan sẹ́nìkan.
Torí jà rárá.
Akramakumullah.
Téèyàn méjì bá ń jà, ìjọmọnìyàn lèyàn kọ́kọ́ gbọ́lá fún.
Anakumullah. Pẹ́rẹ́gì ìjọmọnìyàn.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah sir.
Ju ẹ̀sìn lọ.
Anakumullah sir.
Ìjọmọnìyàn méjì tó ń jà yẹn, ṣàtúnṣe láàrin wọn.
Akramakumullah sir.
Tó bá rí pé ẹnìkan láláṣẹ
إحداهما على الأخرى.
tí kan ń kọjá àlà, tí ó fọ̀rọ̀ síbi ta sọ sí, àbí tó ṣe nǹkan tí ò dáa,
Tí ó fọ̀rọ̀ síbi asọ́sí. Naam.
وقاتلوا التي حتى تفيء إلى أمر الله.
Ẹ bá òun yẹn jà. Títí tí ó fi darí lọ síbi ọ̀rọ̀ àṣẹ Ọlọ́run, òfin Ọlọ́run.
Akramakumullah.
فإن فاءت فأصلحوا بينهما بالعدل.
Tó bá darí bẹ́ẹ̀, ẹ wá sọ ẹ má jà mọ́.
وأقسطوا.
Ẹ wá ṣe dọ́gbadọ́gba láàrin wọn.
إن الله يحب المقسطين.
Ọlọ́run fẹ́ràn ẹni tó bá ń ṣe dọ́gbadọ́gba púpọ̀. So eléyìí, tá bá ti gbé pẹ́rẹ́gì yẹn kalẹ̀, táwọn wò ó lórí gbogbo nǹkan ni.
Naam. Anakumullah.
Lórí gbogbo nǹkan yẹn láàwé pé Ìránù, Amẹ́ríkà, Israel, talẹ́ni tó ń kọjá àlà?
Anakumullah.
Ẹ pé mùsùlùmí méjì kọ́ lélẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Bọ̀ pẹ́rẹ́gì yẹn tá bá ti gbé kalẹ̀, láàfin máa wọn nǹkan tó yẹ ká ṣe àti ibi tó yẹ ká dúró.
Akramakumullah sir.
Amẹ́ríkà, àwọn kọ́ làkọ́kọ́ world super power, àwọn kọ́ làkọ́kọ́. Róòmù ti jẹ́ bẹ́ẹ̀ rí.
Naam.
Persia ti jẹ́ bẹ́ẹ̀ rí.
Anakumullah.
So Germany ti jẹ́ bẹ́ẹ̀ rí. British ti jẹ́ bẹ́ẹ̀ rí.
Akramakumullah sir.
Kó tó wá kàn wọ́n, kó tó kan Amẹ́ríkà. So èèyàn wá wò pé Amẹ́ríkà, kí l'Amẹ́ríkà fi jẹ́ super power? Ṣé Amẹ́ríkà ń lo gbogbo, ṣóun ló ń ṣe gbogbo nǹkan ni? Amẹ́ríkà kọ́ ló ń ṣe.
Anakumullah.
Amẹ́ríkà kọ́ ló ń ṣe. Ẹni tó sọ Gẹ̀ẹ́sì di super power,
Anakumullah.
Gẹ̀ẹ́sì ò ní kò ní kankan, kò ní. Kí ló sọ di super power? Ó máa ń èèyàn lò lẹ́rú.
Allah.
Gbogbo ìlú ni Gẹ̀ẹ́sì lò, ọ̀pọ̀lọpọ̀ ìlú tó fi dé India.
Akramakumullah.
Gẹ̀ẹ́sì lò wọ́n, Commonwealth ni wọ́n.
Akramakumullah sir.
Ìlò wọn tó lò wọ́n yẹn, ó fi ń jẹ́ super power. Empire ni.
Anakumullah.
Empire ni. Empire yìí, ibi tágbára ẹ̀ tàn dé ó ní agbára nìkan kọ́, èdè ẹ̀
Ó fọ́n ká.
Ó fọ́nká. Ìṣe ẹ̀ ó fọ́nká.
Akramakumullah.
A fẹ́ máa mú ẹ, ọ̀pọ̀lọpọ̀ fẹ́ múra lé ní, yóò máa wọ ẹ̀wù bíi Gẹ̀ẹ́sì.
Naam.
Sọmọ Gẹ̀ẹ́sì ni? Kì í sọmọ Gẹ̀ẹ́sì. Kódà òun yóò máa tún fi ṣakọ. Ẹ̀wù tó wọ̀ yẹn yóò gbó lórí aládàá àtìlú ẹ̀.
Anakumullah.
So òun ni a fẹ́ jẹun kan tó lajú, bí wọ́n ṣe ṣe nìyẹn.
Anakumullah. Amẹ́ríkà yìí wá pọ̀ jù.
Ẹ̀yìn ẹ wàá rí France tẹ̀lé wọn.
Anakumullah sir.
France náà òun náà colonize, ó ń lò ó, ń ṣe àwọn méjèèjì, àwọn sister companies nìyẹn: Chevron, Total, Mobil, àwọn àwátù síta nìyẹn.
Náà kò Naam.
Àwọn àwátù síta yìí, the six sisters.
Akramakumullah sir.
British Petroleum, kódà Italy ló ní Agip. Bẹ́ẹ̀ni, Italy ló ní Agip. So bí wọ́n ṣe ń ṣe nìyẹn. Bá Amẹ́ríkà náà ti wá rí nìyẹn. British ló lo Amẹ́ríkà. Amẹ́ríkà yìí ṣèlú ìlú tí àwọn Red Indies, àwọn ni wọ́n nílùú. Àwọn ẹlẹ́wọ̀n ní gbogbo àwọn British tẹ bá rí ń bẹ̀ àtàwọn míì tí wọ́n fi pilẹ̀ ìlú yẹn, wọ́n lọ dà wọ́n síbẹ̀ ni, wọ́n lọ dà wọ́n síbẹ̀. Wọ́n máa mú ẹ pé àwọn ẹlẹ́wọ̀n yẹn ṣá lọ dà wọ́n sí oko rè kíkọ́.
Ẹ ṣá lọ dà wọ́n síbẹ̀ ibi tẹ́ ṣé ẹ̀yin London, Britain.
Ilẹ̀ ọ̀ká wọn mọ́.
Ilẹ̀ wọn kéré.
Kó wọn lọ yóò fọwọ́ fìlà àrídìnà.
Ilẹ̀ wọn kéré. Ilẹ̀ wọn tó kéré yẹn lẹ́ẹ̀fì rí títì wọn tóóró tóóró báyìí. Mọ́tò máa ẹ máa ṣe mọ́ nípa báwo ni mọ́tò ṣe, báwo náà ṣe ṣọ́ọ̀bù láàrin. So bí wọ́n ṣe ń ṣe nìyẹn.
Akramakumullah.
Àwọn ni wọ́n wá kírètì pé aṣẹ́lẹ̀ kan wà níbí báyìí.
Wọn káwọn ẹlẹ́wọ̀n lọ.
Ẹ máa kó àwọn ẹlẹ́wọ̀n lọ́bẹ̀. Náà fi dà àwọn ẹlẹ́wọ̀n síbẹ̀. Àwọn ẹlẹ́wọ̀n yẹn, wọ́n ṣe wípé táwọn bá kó wọn wá sí Áfíríkà yìí, ẹ̀fọn ó jẹ wọn, yóò lálàṣe wọn. Wọn ò dẹ̀ fẹ́ kẹ́fọn jẹ wọn kó ṣe kí wọ́n fi kó wọn lọ. Náà fi dá Amẹ́ríkà ìlú yẹn kalẹ̀. Americus òun ló ń jẹ́ tẹ́lẹ̀, Americus.
Akramakumullah.
Òun ni ibì kan dẹ̀ ṣe wà ń bẹ̀ tó ń jẹ́ Americus ìyẹn di ní. So bó ṣe di pé wọ́n lọ, ìgbà tó wá di pé wọ́n á rí pé àwọn tó fi wọ́n ṣe àwọn wọ́dà wọn, àwọn wọ́dà yẹn, àwọn ni wọ́n náà nílé náà ní gbogbo ẹ̀. So náà bá mú àwọn yẹn, làwọn yẹn bá fi di gàba. Àwọn yẹn lọ̀gá níbẹ̀. So nígbà tí wọ́n ṣe náà bá ní ètò ìjọba táwọn máa ṣe, ètò ìjọba yẹn kò kúkú sólórí, kò sí, kò sọ́ba, wọn mọ̀ kankan. Britain mọ ọba, àwọn ọba jẹ́, wọ́n lu ọba wọn. France òun náà lọ́ba. Revolution tí wọ́n ṣe ní France, àwọn bọ̀m̀bọ̀n tó kọ́kọ́ ṣe revolution, àwọn yẹn, revolution yẹn ni wọ́n kí British Revolution tó bẹ̀rẹ̀. Àwọn wọ̀nyí ni wọ́n wá so ètò tí wọ́n máa ṣe, ẹ jẹ́ ká system ètò tá máa ṣe democracy. Democracy yẹn látọ̀dọ̀ Yunan. So democracy yẹn ẹ à níjọba, but àwa la máa ṣe hukumatu shab mina shab ila shab. Làwọn bá fi pé ẹ máa ní bá fi bẹ̀rẹ̀ gbogbo ètò àgbà gbogbo kìíní yìí lọ́wọ́ wọn. Àwa náà wá ń kọ́pì báwo ni wọ́n ṣe ń ṣe àṣẹ yìí tí British fún wa mọ́. Èyí tí British fún wa, premiership òní British fún wa. Àwọn ọba yẹn wọ́n wà nínú house, àwọn ni wọ́n máa jẹ́ governor, àwọn ọba ni wọ́n máa jẹ́ governor. So wọ́n wà ń bẹ̀, ẹ máa ṣe kí opposition ẹ kí apàyẹ̀tì aláàfẹ́, presidential láfẹ́. Kò dẹ̀ sí nǹkan tó ń fà á tàbí pé presidential yìí system America ni. Wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ bá ṣe bẹ̀rẹ̀ sí yòòrò àwọn nǹkan nìyẹn. Ayòrò gallon àbọ̀ sí lítà. Tẹ́lẹ̀ gallon là ń lò. Epo gallon mélòó ló fẹ́? Gallon báyìí ni, àìlò lítà. Ìgbà tó yá, àbọ̀ sí lítà, a change, a ní àlò gallon mọ́, lítà làwọn máa lò. Àbọ̀ sí lítà, à ń lo lítà yẹn. British tó fi kalẹ̀ fún wa, ọwọ́ ọ̀tún ni ọkọ̀ wọn.
Understand.
Ọwọ́ ọ̀tún ni driver máa ń wà.
Right hand side.
1973 la change, a ní àlò kí left la fẹ́ máa lò. Èyí tí Amẹ́ríkà ń lò, àbọ̀ sí left and keep right. And keep right, keep left ní tẹ́lẹ̀. Ìgbà tá à ń lo right, ẹ máa keep left. Driver wà ní right, á keep left. So nísìnyí Bẹ́ẹ̀ ni, tó bá ṣe dọ́gbọ́n ju gbogbo nǹkan lẹ́nu ìlú tẹ́ bá rí táwọn sì ń lo irú India, right yẹn ni driver wọn wà.
left and keep right.
Irú nǹkan tó ń ṣe ní London yẹn, irú àwọn ìlú bẹ́ẹ̀ ṣá, ẹ mọ gbogbo nǹkan tí mo wí. So bá ṣe yòrò ọ̀pọ̀lọpọ̀ nǹkan yẹn.
Akramakumullah. Àfi tàwọn tí wọ́n colonize wa kalẹ̀, ànàmọ́ ti Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ ni. So àwọn tó rẹ̀ pé colonize wa yìí, nígbà táwọn tó ti shift kúrò lọ́dọ̀ wọn, tágbára yẹn shift tó bọ́ sọ́dọ̀ Amẹ́ríkà, ní gbogbo kálukú ń wò wípé, ah, Amẹ́ríkà, a gbọ́dọ̀ lọ Amẹ́ríkà, a gbọ́dọ̀.
Allah. Akramakumullah. Ìjàpá.
Ọlọ́run bá jápa, Ọlọ́run bá jẹ́ ajápa wọn. So ẹ̀yìn bá ṣe wá wà nìyẹn. Bẹ́ẹ̀ sì ni ète ni l'Amẹ́ríkà fi gbọ̀gá, ló fi di super power lọ́dọ̀ ọ̀gá ẹ̀. Ọ̀gá náà wá rí i pé, ah, ẹ̀yìn sister, ọba sọ di sister.
Ni pé chairman ìṣó òun tẹ̀lé. Whereas ogun ló fà á, ogun òun ló fà á. Ogun tó fà á yẹn, First World War àbí Second World War?
Naam.
Second World War, Germany òun ló ń jagun, òun ni wọ́n fẹ́ bá, òun ni ẹ̀yìn ogun dìde pẹ̀lú ẹ̀. Àwọn ìlú tó fẹ́ bá jagun yìí, Amẹ́ríkà ò dá sí, òun dá dúró lọ́tọ̀.
Akramakumullah.
Wọ́n á ní British wá lo ọgbọ́n okùn pléènì ní ẹ̀yìn kíní Germany.
Àwọn Germany.
Àwọn Germany, wọ́n lọ sọ bọ́ǹbù sí. Nígbà tí British rí tí Amẹ́ríkà rí báyìí, ah, àwọn bá dìde. Ẹni tó mú wọn bá dá síjà, ẹni tó mú wọn jà nìyẹn.
Akramakumullah.
British àbí Amẹ́ríkà ń gbèjà British, ó fi ń lọ sí Amẹ́ríkà bá ní British bá sọ Amẹ́ríkà di, Amẹ́ríkà bá dọ̀gá, ló bá sọ di sister.
Akramakumullah.
Ìsọ di sister yẹn, ó di kámẹ́ríkà kí ẹ̀yìn British juwọ́lẹ̀ fún Amẹ́ríkà.
Akramakumullah.
Ẹni tó mú Amẹ́ríkà di.
Àlàyé rẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, àlàyé níwọ̀nba.
Bẹ́ẹ̀ ni sà.
So ìsìn irú ẹ̀ ló ń tún fẹ́ ṣẹlẹ̀.
Akramakumullah.
Ó tẹ̀ ti ṣẹlẹ̀. Agbára ò lè wà níbì kan kó lo 200 years. Ètò Ọlọ́run ni.
Akramakumullah. Kó má sí power shift.
Ó má sí power shift, yóò shift.
Akramakumullah.
Ìdàwílò abẹ́ nas.
Akramakumullah. 200 years.
200 kò lo 200, tó bá lé wẹ́wẹ́wẹ́wẹ́ ní ó máa wà ní báyìí.
Allahu akbar.
Àmọ́ ká sọ pé agbára yẹn wọ́n lò fún 300, 400, no, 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 kò ní lọ bẹ́ẹ̀, kò sínú ètò Ọlọ́run.
Allahu akbar. Kọ́rìntì ní máa wà, kò sí forever.
Kò sí. So eléyìí ká mọ̀ pé mi ò tàná bá àkàlẹ̀ o.
Ń tààrọ sọ́dà ni.
Ẹ́?
Ń tààrọ sọ́dà ni.
Mi ò tàná bá àkàlẹ̀, àmọ́ tó bá kà sí tàná bò gbà á dání bẹ́ẹ̀.
Allah. Kò tọ́jú rẹ̀.
Kò tọ́jú ẹ̀, ká máa wò wípé agbára òní kò lọ́dọ̀ Amẹ́ríkà lọ há kúrò.
Allahu akbar. Allahu akbar.
Lọ yọ kúrò.
Anakumullah.
Agbára ó shift, ó fẹ́ wo, ó kọ́ ó, ó máa shift. So
Bí yẹn ṣe rí nìyẹn.
Bí ẹ ṣe rí nìyẹn. Báwo ni ó ṣe wá shift? Ẹnu ẹ̀ láwa yìí.
Àwọn orípa rẹ̀ náà ni wọ́n ń tọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
Ìgbésẹ̀ rẹ̀ ni wọ́n ń gbé díẹ̀ díẹ̀.
Yóò shift kúrò ní Amẹ́ríkà yẹn, west, yóò shift lọ sí east. Ah, ah.
Allahu akbar.
Ah. Ó fẹ́ wo, ó kọ ẹ Amẹ́ríkà ní kíní o, ó bá máa káwọ́ lérí kó máa Ah.
Kò ní ṣẹlẹ̀ ni. Tàwílù kíbla ó ṣẹlẹ̀. Allahu akbar. Yóò kúrò ní west, ó ń lọ east.
Bẹ́ẹ̀ ni, gbogbo tí ó sì mú kúrò, gbogbo ẹ̀ ló ti wà ńlẹ̀ yìí. Ní tí ó mú kúrò, ó ti wà ńlẹ̀.
Allahu akbar.
Ní tí ó sì mú lọ east, ó ti wà ńlẹ̀. Ah.
Ọlọ́run jẹ́ kí á rí bàbá mi yóò pẹ́. Agbádùn abala tí ẹ bá wà yẹn náà púpọ̀, ó sì tọ́ka gbogbo lára gan. Gẹ́gẹ́ bí tí àwọn bàbá mi yóò máa pé gíra ẹ̀sìn